Mo mọ̀ dájú pé Tinubu ló wà nídìí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kánò. Alága ẹgbẹ́ òṣèlú NNPP nípínlẹ̀ Kánò, Hashimu Dungurawa, ti fẹ̀sùn kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé òun ló ń dá wàhálà sílẹ̀ láàrin Muhammadu Sanusi kejì àti Aminu Ado Bayero nípínlẹ̀ Kánò. Ọ̀jọ̀gbọ́n Hashimu ló sọ ọ̀rọ̀ náà nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú BBC níbi tó ti sọ pé òun ní ẹ̀rí máa jẹ́mìíṣó láti kín ọ̀rọ̀ òun lẹ́yìn o. Ó ní ó hàn gbangba pé ààrẹ lọ́wọ́ nínú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ náà. Tinubu, látàrí ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú ìyá tó bí Emir àná, ìyẹn Aminu Ado Bayero, sọ pé òun kò ní gbà àyàfi tí wọ́n bá bá dá padà sí orí ipò tó wà tẹ́lẹ̀. Wọ́n kó àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ogun wá sí ìlú Kánò lásìkò náà tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ètò ààbò, èyí kò sì ṣẹ̀yìn èròǹgbà rẹ̀ láti gbógun ti àwọn tí kò ṣàtìlẹ́yìn fún un. Nígbà tí BBC béèrè lọ́wọ́ adarí ẹgbẹ́ NNPP náà bóyá ó ní ẹ̀rí láti kín ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, ó ní ta ni ààrẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé kìí ṣe Tinubu ni? Ǹjẹ́ ó ṣeé ṣe kí wọ́n kó ọlọ́pàá àti ọmọ ogun lọ sí agbègbè kan fún ọ̀pọ̀lọpọ̀ oṣù kí ààrẹ má mọ̀ nípa rẹ̀? Tó bá sọ pé òun kò mọ ohun tó ń ṣẹlẹ̀ nípa rẹ̀, á jẹ́ pé wàhálà wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, nítorí pé ohun tí a lérò ni pé ó yẹ kí wọ́n kó àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ogun lọ sí ibi tí wọ́n ti ń kojú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ń jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé, tí wọn kò sì fún àgbẹ̀ láàyè láti lọ sí oko wọn láti lọ dá oko. Tí Tinubu bá lòun ò mọ̀ nípa rẹ̀, á jẹ́ pé irọ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa. Ó wá ké sí gbogbo ọmọ Nàìjíríà láti dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.